Olóyè àgbà Balógun Owólabí Ọlákùlẹ́hìn ní àwọn olóyè àgbà ní ilẹ̀ Ìbàdàn lọ́yọ̀ọ́ ni wọ́n ti kéde báyìí, wọ́n ti fi léde wípé àwọn ni àwọn ò fi jẹ Olúbàdàn tuntun. Ibo ní ìròyìn ló ti ń wáyé? Láti ilẹ̀ Ìbàdàn ni a ti ń gbọ́ ìròyìn yìí láti ẹnu bàbá wa Laji Abbas lórí ìkànnì wọn ni wọ́n ti fi sí báyìí wípé wọ́n ti fi tó àwọn létí, wọ́n ti tà wọ́n lólobó wípé bàbá Ọlákùlẹ́hìn ni wọ́n ti pẹnupọ̀, tí wọ́n ti fọwọ́sowọ́pọ̀, táwọn olóyè Ìbàdàn sì ti fìmọ̀ ṣọ̀kan wípé ẹni táwọn ò fi joyè nù. Gbogbo oríṣiríṣi ìròyìn tí àwọn èèyàn ń gbé jáde lábẹ́lẹ̀ pé ẹni báyìí ni, ara ẹni báyìí yóò dá, ara ẹni báyìí dá, wọ́n ní gbogbo ẹ̀ tí wàá yanjú báyìí o, wípé wọ́n ti fẹnu kò lórí ẹni tí ó jẹ́ Olúbàdàn tuntun. Ọ̀dà yóò sojú gbogbo wa, kò ní sẹ̀yìn wa. Eléyìí ni ìròyìn ajábalẹ̀ tí ó ń dé sétí gbọ̀ yín. Bàbá Alájì Abbas ti sọ wípé àwọn ó ṣe program láìpẹ́ láì jìnnà. Ẹ tètè yá máa lọ bẹ̀ lórí Facebook ní ó sì jórí YouTube náà ni kárí gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ bó ṣe jẹ́ gangan orí ẹnu onípọ̀n láti gbọ́pọ̀n ṣe mọ̀ pé olóyè ńlá làwọn náà ní ilẹ̀ Ìbàdàn. A bá gbọ́ lẹ́nu wọn náà, ìròyìn ayọ̀ ni. Ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ kú múra o. Ìbàdàn ní Ìbàdàn àjòròsùn kí ló jókòó kú sì sí àní kílẹ̀ jẹ́ lánàá ẹ̀ràn sí kìnní. Gbogbo ilẹ̀ Yorùbá náà, a kú oríire o. Yóò san wá sówó, yóò san wá sọmọ, yóò san wá sáìkú baálé ọ̀rọ̀. Èyí ni ìròyìn ajábalẹ̀ tó ń dé sétí gbọ̀nyìn láti orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby. Ẹ bá pín kókálẹ̀ kókà òkú káwọn èèyàn lè mọ̀. Ire o.